Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́tí mọ̀ wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Saheed Ire ti jáde o. Ó ní àṣírí Dangote àti àwọn Fúlàní yìí, ó ti wá tú báyìí o. Nínú fọ́nrán yìí ni Saheed ti play fọ́nrán Dangote kan tó ní kò sí ẹni tó lè ṣe business kan tí ó bá ṣe pé òun lòún wà ní front line tó lè succeed ní Nàìjíríà. Ẹ̀yìn Nàìjíríà, ọ̀rọ̀ ètò lágbára báyìí o. Ṣé irú nǹkan tó yẹ ká tún máa gbọ́ lẹ̀ Yorùbá lélẹ́yìí? Bí eré bí eré bẹ́ẹ̀ láwọn báyìí ń gba àbẹ̀tẹ́lẹ̀ nìyẹn tí wọ́n fi lọ́ ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá. Láìpẹ́ iná nà mú ọba kan tó lọ pa, tó ń gbowó lọ́wọ́ àwọn Fúlàní agbénipa ní Kwara. Now òun ni Saheed tí wọ́n ń call attention everybody sí o, pé nǹkan tí Dangote sọ yìí, ọ̀rọ̀ ńlá ni o. Ó ní kò sẹ́ni tó lè ṣe business àṣeyọrí nílùú Nàìjíríà láì ṣe pé òun lọ́wọ́ ń bẹ̀. Ṣé kò ṣe pé ọ̀rọ̀ ńlá lélẹ̀? Ẹ̀yin tèmi, ẹ̀jọ̀ ìjà agbóyin tó kù lẹ́nu Saheed Ire. Please don't forget to subscribe, like and share.
Mo fẹ́ kí gbogbo wa wo ọ̀nà tí ìyà ń gbà jẹ Nàìjíríà lápapọ̀. Ẹ má jẹ́ n sọ pé Yorùbá, lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní bíbá yìí náà ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìgbò, ó dẹ̀ ń ṣẹlẹ̀ káàkiri. Ó tiẹ̀ wá lágbára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní Kwara, Ìlọrin, jíjìyàn gbé, kán pa lágboyún, kán ṣe bọ̀. Ìdí tí màá jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo ẹ̀yin baálẹ̀ baálẹ̀ àti gbogbo ẹ̀yin kábíyèsí kẹ́ wo ibi tí a ti ń fìyà jẹra wa nílẹ̀ Yorùbá pẹ̀lú mímáa gba Fúlàní pẹ̀lú owó tí wọ́n ń fún yín, tí wọ́n fi ń ralẹ̀ níbi tó máa ń kọ́lé wọn kóbó kòbó kóbó sí yẹn. Mo fẹ́ kẹ́ wo àkóbá tó ń ṣe fún àrọ́mọdọ́mọ yín tẹ́ẹ̀mọ̀. Mò ń bọ̀, ẹ gbọ́ Dangote.
To come and invest in Nigeria if I am not leading. So the question that you have to even, I will not have the guts of talking to anybody to come and invest in Nigeria if I am not leading. So the question, I will not have the guts of talking to anybody to come and invest in Nigeria if I am not leading. So
Mo ń repeat ẹ̀ kẹ́ ẹ lè gbọ́ dáadáa ni. Ó ní, "I will not advise anybody," ìyẹn from outside country to Nigeria, "to come and invest without pé bóyá òun lòun lead nǹkan yẹn." Ṣé rántí strategy tó fi pa Dr. Aborode? Ṣé ẹ mọ̀ pé farming náà wá ṣe, investment farming náà wá ṣe? Ẹ mọ̀ pé ìgbà tí story yẹn fẹ́ máa lọ nípa ọ̀rọ̀ Fúlàní kan bá wọn ṣiṣẹ́, kò bá wọn ṣiṣẹ́, tó fi gun máa yẹn down. Tẹ́lómi bá tún dé lọ́la tó bá ṣe farming, tí farm ẹ̀ bá ń large, tí ò bá dúró sábẹ́ Dangote, the same thing kan tó máa ṣẹlẹ̀ sí nìyẹn. Ṣé ti wá rí ìdí tó fi jẹ́ wípé Fúlàní ò kí ẹ̀ bó ṣe wà? Wọ́n ti ra gbogbo station pa lórí ọ̀rọ̀ Fúlàní. Tẹ́ bá ti rí wọn, nǹkan tẹ́ bá ṣe fún wọn kọ́ tó dé yẹn, òun ni gé nìyí. Bọ̀ tọ́lọ́pàá bá lè dé tó mú Fúlàní báyìí, ẹ gbàgbé, ẹ tútọ́ ìdànù, ẹ sọ pé ó ti lọ, wọ́n ti ra gbogbo ẹ̀ pa. Sómi ìfẹ́ mọ bí o ṣe fẹ́ fa case yẹn tó, wọ́n á ya nìkan fún ẹ lówó ni èèyàn ìbá tiẹ̀ kú. Ẹ wo Dangote trucks bó ṣe ń damage life àwọn èèyàn káàkiri. Àwọn ọmọ Yorùbá, àwọn tó ń ètì olóyè Sunday Igboho tó ń gbó bí ajá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọn ò rí nǹkan kan nìyẹn, wọn ò rí nǹkan kan nìyẹn. Eléyìí tó tiẹ̀ tí wá, ẹ wò ẹ, mo delete fídíò kan lénìí. Ah, mi mọ̀ pé màá tètè ṣe program nítorí network mi ṣẹ̀ṣẹ̀ ń padà ní láti ìgbà tí bàbá mi ti nǹkan tó bá ká ní lára. Dangote truck damage ẹ̀mí àwọn èèyàn. Tó bá sọ pé ẹ fẹ́ gbẹ́jọ́ lọ bí kan, ẹ padà rí pé kò sí nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀ wá. Dangote truck tí wọ́n dáná sun lásìkò EndSARS yẹn, ó wà lára nǹkan tí máa fi yá di owó ẹ̀ mọ́ sìmẹ́ǹtì tẹ̀dẹ̀ máa san, ẹ̀ mọ́ máa san every time ni. So kò sí ọ̀nà tẹ́ fẹ́ gbà bá Dangote jà tẹ́ lè win, torí pé ó wà ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́jẹ̀lú wa, ìyẹn àwọn ìjọba wa. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ níbẹ̀ ni pé ní Kwara báyìí lọ́wọ́lọ́wọ́ ẹ̀ máa ń ṣe àwàdà ẹ̀, àfáà yìí mo like ẹ̀ gan.
Ẹgbẹ́ mi sọ wà níbi ẹ̀rọ kí náà wà wọlé kẹsẹ̀ wà níbi sọ̀rọ̀ ayé ìmọ̀ ẹ̀yin wá ń sọ ẹ̀ ń falala ẹ̀ wá ń wé ìsìnà kálí lórí ọ̀rọ̀ Abubakar. Sunday Igboho ọkùnrin ogun ọlọ́wọ́jọ yẹ ọ́ òní ti múra. Sunday Igboho ṣàánú wa o, àwọn èèyàn sápò Kwara wà wá ìjà wá o. Bóòlù bàbá wa Sunday Igboho aṣọ àdó àjẹrẹ jọ́ sísè wọ ìbàjẹ́ bí wọ́n ìbàjẹ́ bá lọ sí àgbèrè méjì ayé àtọ̀rọ̀ ẹ̀ àwọn èèyàn sọ̀rọ̀ ǹdà òkú ti yá o. Kódà ọba tí ọba fọwọ́ sí lílọ ayé lásìkò yóò ní sórí rẹ̀. Bóòlù ẹ̀yìn àbórí apẹ̀rẹ̀.
Bàbá yìí funny gan, but òótọ́ ọ̀rọ̀ kan máa ń dàbí ìsọkúsọ ni. Ẹ rántí gbogbo àwọn àfáà tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn fún K1 lọ́jọ́ 7, ọjọ́ 7, àá sàkínní kan ní apá oníbólẹ̀ wà, ẹ pọ̀ ńlọrin, ibo lẹ wà, ẹ ṣe nǹkan lórí ọ̀rọ̀ àwọn ajínigbé yìí. Tó bá jẹ́ pé kólóyè Sunday Igboho dá síbí kán dá síbí kán dá síbí kán dá sí ọ̀hún kán dá sí gbogbo ẹ̀ kán dá sí lè ní mánu yínú kan. Tó bá máa bọ́ sórí social media, tó bá máa bá fìgbà gbága ń sìn gbalẹ̀ máa gbọ́, ah, mo ti ṣe nǹkan tẹ́nì kankan ò ṣe rí, èyí Sunday Igboho owó ẹ ti ṣe nǹkan wọn kì í kí aláṣẹ ti kú iṣẹ́ o. Àsìkò tá a bá nílò yín náà lẹ́ẹ̀ máa ṣe.
Tẹ́ bá sọ pé ti ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, kò sí. Olóyè Sunday Igboho ti break a lot of good records. Máa support yín, máa support yín náà ni, torí ẹni dáadáa ní nǹkan dáadáa rẹ̀ lẹ́gbẹ́ lọ́wọ́. So nǹkan tí mo rí bẹ̀ ni pé, ṣé rí àsìkò ní tójú gbogbo wa nílẹ̀ Yorùbá máa là pé lẹ́yìn Ọlọ́run Adẹ́dà, oògùn ìṣọ́ra ló kàn. Ẹ gbọ́, lẹ́yìn Ọlọ́run ọba Adẹ́dà tó ti dá wa sáyé, tó ti kọ kádàrá wa fún wa, ó wá kú bàbá ṣe mọ pátá yín. Ṣé rí, tẹ bá fẹ́ lọ, ẹ fẹ́ lọ sí kíní kan, ẹ fẹ́ lọ kọ́fá, ẹ fẹ́ lọ tàmẹ̀dù, ẹ fẹ́ lọ kéwú, ẹ fẹ́ lọ bìkan, ẹ fẹ́ lọ ka Bíbélì, Bíbélì rẹ ní lọ́wọ́ onílàyé lọ mọ̀, kó lè mọ nǹkan tó yàn wáyé, kó lè mọ nǹkan tó kàn lọ́rọ̀ ẹ̀. Kùránì yẹn gangan original òun ní, òun ní, òun ní làyé. Lọ kẹ́kọ̀ọ́ pa ẹ̀, kó lọ kọ́ mọ nǹkan tó kọ sọ́wọ́ ẹ̀, kó lè fi mọ kádàrá tó yàn wáyé. Odù Ifá ẹ̀ tó jẹ́ original gangan òun ní, atọ́nisọ́nà rẹ òun rèé. Wọ́n dá àwọn ará ẹ̀ lọ bí wọ́n lọ ra pépà kankan bí kankan. Eléyìí lè máa wá gbé jọlẹ̀ pé tọ̀, báwo ló ṣe rí o, ní ó wàá ṣàlàyé lórí ìyẹn. Àmọ́ sọ̀rọ̀ dáadáa, àmọ́ àwọn ìwé tó kù, nǹkan tó ti kọ sínú ẹ̀, wọ́n kọ̀kọ́ gbọ́n di ni, kò mọ́jọ́ Saturday, kò mọ́jọ́ Sunday. Àmọ́ odù Ifá, a sì sọ̀rọ̀ àná lénìí, a sì ṣẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ mọ̀ nípa àtẹ́lẹwọ́ la bálà àná àmẹ́ni tó kọ nǹkan tó kọ síbẹ̀. Ẹ jẹ́ ká lọ ní knowledge nípa ẹ̀ to know what is good for us. Ṣe rí, lẹ́yìn Ọlọ́run ọba tó dá wa sẹ́ẹ̀, mo tún sọ fún yín pé oògùn ìṣọ́ra ló kàn. Wọ́n á kọ̀ wọbì, Fúlàní á kọ̀ wọbì ká sì pa àwọn èèyàn bí ẹdìyẹ. Lásìkò Ọlọ́run bá ń tó èèyàn ààyè ọ̀tọ̀, torí kò sí nǹkan tẹ́nì kankan fẹ́ bọ́ lọ́hùn fà. But àwọn wo ló ń lo àwọn Fúlàní, àwọn bòròrò tó ń pààyàn yín gan? Wọ́n ti rí i pé Yorùbá tó ti sinmi sára sí Kwara, Ìlọrin, wọ́n tó ti pọ̀ wá, wọn sì fẹ́ kán gbabẹ̀ yẹn. Ìdí nìyẹn tó bá kọmọ tí wọ́n nísinsìnyí, ẹ máa rí pé arúwá sọ ọlọ́pàá máa full everywhere. But torí pé kò ì kọmọ tí wọ́n náà ṣe ń ṣe bí ẹni. Ṣé Kwara yẹn dẹ̀ ní governor ṣá? Àti ẹ̀ ní Ondo State náà ní governor, kò sí ní tó wí. Àìmọye governor, kò sí ní tó ń sọ lórí ọ̀rọ̀ Boko Haram jíyàn gbé yìí. Tó bá jẹ́ pé ọwọ́ ẹ̀yin politician náà ló wà ń bẹ̀, tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀, tẹ́ sì ń pa àwọn ọmọ kan lẹ́kún, ẹ rántí pé ẹ̀yin náà láwọn ọmọ tìyín, bọ́lọ́run á ṣe pa wọ́n lẹ́kún náà tó bá ti dàsìkò tiwọn nìyẹn. Kì í ṣèpè, torí pé ẹ̀yin náà, ìtàn á ti sọ pé ẹ̀yin náà ti pa ọmọ ẹnìkan lẹ́kún rí. Tó bá dìgbà táwọn ọmọ yín náà, Ọlọ́run náà á ṣerú ẹ̀ fún wọn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń fi Boko Haram pa àwọn aráàlú yìí. Nǹkan tí mo lè sọ ń bẹ̀ nìyẹn, torí mi lè sọ pé báyìí lọ̀rọ̀ Boko Haram ṣe jẹ́, àmọ́ mo mọ̀ pé ẹ̀yin ọlọ́jẹ̀lú nílẹ̀ ní Nàìjíríà, ẹ mọ̀ sí ohun tó lè mú ọmọ Adéyẹmọ kó má lè scot free pẹ̀lú ìjàngbara tí àwọn ń jà bọ̀. Wọn àwọn bandits lè show weapon pẹ̀lú owó ransom tí wọ́n gbà lórí social media, tí ò sì sí nǹkan tí ó tẹ̀yìn ẹ̀ wá. Èyàn ọmọ Yorùbá kan wá wà nǹkan náà kan wá ń gbó bí ajá, ẹ wá rí mistake Adéyẹmọ. Ah, ẹ ti yá wèrè o. Ah ah, sickness ń bẹ lára àwọn míì, wọn ò mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, wọn ò sì lè mọ̀ láéláé. Bó bá ṣe wù yín ní kẹ́ ṣe sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá o, àmọ́ mo mọ̀ pé àwọn ọmọ yín àtàwọn àrọ́mọdọ́mọ yín, wọ́n á jẹ nínú ìyà yẹn o, torí ẹ̀ ń pèsè ìyà yẹn lẹ̀ fún wọn ni. Ẹ̀ náà tẹ́lómi bá tún débẹ̀ náà, ìpèsè ìyà tẹ́ pé òun náà tún continue. Àwọn ọmọ ẹ wá dé sí nípò débi pé àwọn ọmọ yóò wá gbádùn àsìkò yẹn mọ́, àwọn náà padà jẹnu ìyà yẹn kó lè ẹlúùlù tó fàjò ni. Ẹ bá ń parí òwe yẹn. So ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí, tẹ́ bá yẹ ká túṣu désàlẹ̀ Dangote dáadáa, tá a bá yọwọ́ máa yẹn kúrò láwo ní country yẹn, máa rí pé bandit máa stop. Mi fẹ́ sọ̀rọ̀ lọ too much, but olóye lọ̀rọ̀ mi yẹn lè yé lórí ọ̀rọ̀ Dangote yìí, lórí ọ̀rọ̀ Dangote yìí, lórí ọ̀rọ̀ Dangote yìí. Something gets as e be, but I will not talk too much about. Ìpàdé wa bí oyin.
Ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ tí pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70